Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ ìkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní, 30 ọjọ́ oṣù kẹfà ọdún 2025. Àkòrí: Ìgbàgbọ́ Aṣẹ́gun. Ìwé orin, orin 2, 8, 3, Ṣàgbẹ́kẹ̀lé lọ́jọjọ. Ẹ̀kọ́ àkọ́sórí. Jésù dáhùn ó sì wí fún wọn pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ìwé ìhìnrere Máàkù orí 11 ẹsẹ̀ 22. Bíbélì kíkà. Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 16 títí dé 25. Nítorí náà ló fi ṣe ti ipa ìgbàgbọ́, kí ó lè ṣe ti ipa oore ọ̀fẹ́, kí ìlérí kí ó lè dá gbogbo irú ọmọ lójú, kì í ṣe ti àwọn tí pa òfin nìkan, ṣùgbọ́n àti fún àwọn tí inú ìgbàgbọ́ Ábúráhámù pẹ̀lú, ẹni tí í ṣe baba gbogbo wa. Gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, mo ti fi ọ́ ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀ níwájú ẹni tí òun gbàgbọ́, Ọlọ́run tìkára rẹ̀ tí ó sọ òkú di ààyè, tí ó sì pe ohun wọn nì tí kò sí bí ẹni pé wọ́n ti wà. Nígbà tí ìrètí kò sí, ẹni tí ó gbàgbọ́ ní ìrètí kí ó lè di bàbá orílẹ̀-èdè púpọ̀, gẹ́gẹ́ bí èyí tí a ti wí pé, báyìí ni irú ọmọ rẹ̀ yóò rí. Ẹni tí kò ṣe àìlera ní ìgbàgbọ́ kò ro ti ara òun tìkára rẹ̀ tí ó ti kú tán, nígbà tí ó tó bí ẹni ìwọ̀n 100 ọdún àti kíkú inú Sárà. Kò fi àìgbàgbọ́ ṣiyèméjì ìlérí Ọlọ́run, ṣùgbọ́n ó lé ní ìgbàgbọ́, ó ń fi ògo fún Ọlọ́run. Nígbà tí ó sà ti mọ̀ dájúdájú pé ohun tí òun bá ti lérí ó lè ṣe é. Nítorí náà lè a ṣe kà á sí òdodo fún un. Ṣùgbọ́n nítorí tiwa pẹ̀lú, ẹni tí a ó sì kà á sí fún, bí a bá gbà á gbọ́, ẹni tí ó gbé Jésù Olúwa wa dìde kúrò nínú òkú, ẹni tí a fi tọrẹ ẹ̀ṣẹ̀ wa, tí a sì jíǹde nítorí ìdáláre wa. Ẹ̀kọ́. Ìgbàgbọ́ jẹ́ ìpìlẹ̀ ohun gbogbo nínú ìjọba Ọlọ́run. Nípa ìgbàgbọ́ ni a fi lè rí ohun gbogbo gbà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 16 àti ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 2. Ṣùgbọ́n láìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú. Ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 6. A kò lè gba ẹ̀bùn ìgbàlà. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8. Àti pé a kò lè gba ẹ̀kúnrẹ́rẹ́ ìlérí èyí tí a ti fi fún wa nínú ìwé mímọ́. A lè ti ní ìrírí ìgbàgbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n tí ó já sí pàbó. Nírú ìgbà báyìí, a lè máa ṣe iyèméjì bóyá ìgbàgbọ́ wa lè mú ohun kan jáde. Àwọn ẹlòmíràn tilẹ̀ lè mọ̀ bí a ti ń gbàdúrà kí wọ́n sì rí èsì sí àdúrà wọn ju tiwa lọ. A lè rò pé bóyá wọ́n ní ìgbàgbọ́ jù wá lọ tàbí pé Ọlọ́run fẹ́ràn wọn jù wá lọ. Nígbà mìíràn ẹ̀wẹ̀, a kò ní ìdánilójú pé bóyá a ní ìgbàgbọ́ àbí a kò tilẹ̀ mọ̀ ohun tí ìgbàgbọ́ jẹ́. Bíbélì fi yé wa yékéyéké pé ìgbàgbọ́ kò lè jẹ́ òfegè, bẹ́ẹ̀ ni kò lè mú wa ṣìnà. Ní ibikíbi tàbí ní ìgbàkúgbà ni ìgbàgbọ́ máa ń wà lójú iṣẹ́. Ó jẹ́ ohun tó máa ń fúnni ní ìdánilójú. Ṣùgbọ́n nígbà tí ènìyàn bá sọ pé òun ní ìgbàgbọ́ tí kò sì ní, èyí kò ṣeé fi pamọ́. Ìgbàgbọ́ jẹ́ èdè tí a máa ń sọ ní ìjọba Ọlọ́run, gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé èdè kìí ṣe ohun tí a lè sọ láti ronú sí bí kò ṣe ènìyàn máa ń kọ́ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbàgbọ́ ṣe rí. A máa ń dàgbà sínú ìgbàgbọ́ nípa ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run àti ìrírí èyí tí a ti là kọjá pẹ̀lú ìgbẹ́kẹ̀lé wa nínú rẹ̀. Ìgbàgbọ́ kìí ṣe ohun tí ènìyàn lè ní lójijì, ó jẹ́ ohun tí ènìyàn máa ń kọ́. A máa ń dàgbà sínú ìgbàgbọ́ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí àwọn bàbá ìgbàgbọ́ nínú Bíbélì pé wọ́n kọ́ bí a ṣe lè ní ìgbàgbọ́, wọ́n sì fi ojú iṣẹ́ nípa ìrírí ìgbé ayé wọn ojoojúmọ́ pẹ̀lú Ọlọ́run. Fún àpẹẹrẹ, Dáfídì ti ní ìrírí ààbò tó dájú láti ọ̀run wá pẹ̀lú ìtúsílẹ̀ láti ọwọ́ kìnìún àti àmọ̀tẹ́kùn nínú aginjù kí ó tó bọ́ sí ìta láti lè bá Gòláyátì jà nínú ojú ogun. Ǹjẹ́ olóòótọ́ Dáfídì sí Ọlọ́run ní ìgbé ayé ojoojúmọ́ ni ó mú àbáyọrí ìṣẹ́gun rẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló rò pé òun nílò ìrànlọ́wọ́ Ọlọ́run fún ìpèníjà ńlá, ṣùgbọ́n tí wọ́n fi ọwọ́ yẹpẹrẹ mú ìpèníjà kékeré nínú ayé wọn. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ mọ̀ nípa ohun gbogbo nínú ìgbésí ayé wa. Ẹ̀rí ìjẹ́ olóòótọ́ rẹ̀ ní ojoojúmọ́ dàbí pé a ní owó níbi ìfowópamọ́sí èyí tí a lè gbà ní ìgbàkúgbà. Ìgbé ayé wa àná láìsí Ọlọ́run máa ń mú kí ó ṣòro fún wa láti gbàgbọ́ nínú rẹ̀ lónìí àti ní ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí a ti gbé ọkàn wa lé Ọlọ́run fún ohun gbogbo, èyí fún wa ní àǹfààní láti mọ̀ sí nípa ìjẹ́ olóòótọ́ Ọlọ́run, a ó sì máa dàgbà sí i nínú ìgbàgbọ́. Ẹ̀kọ́ àmúrelé. Bíbá Ọlọ́run rìn nípa ìgbàgbọ́ jẹ́ ọ̀nà kan ṣoṣo tí ènìyàn fi lè ní ìdàpọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Àdúrà. Bàbá, ẹ ṣé fún gbogbo ìlérí bíi ti Ábúráhámù. Ràn lọ́wọ́ láti lè gbàgbọ́ nínú agbára rẹ nígbà tí ó bá dàbí ẹni wípé kò ṣeé ṣe. Sọ mí di alágbára nínú ìgbàgbọ́, kí ìgbàgbọ́ mi sì mú ògo wá fún orúkọ rẹ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.